الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. نحمده تعالى ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله تعالى فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أحيي إخواني وأخواتي في الله تحية الإسلام وأقول لكم السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah, ọba adẹ́dá, ọba tí ó ní ìkápá lérí gbogbo nǹkan, ọba tí à ń yìn tá a sì ń gbéga, ọba tó tó sìn, ọba tó ní agbára, ọba tó kápá gbogbo nǹkan, tí ó jẹ́ yí pé gbogbo nǹkan abáṣẹ rọ̀ ní bẹ. Ọba yìí la kí, òun la gbé yìí fún, la gbé ọlá fún, la gbógo fún. Òun náà ni ọba tí a gbọ́dọ̀ sin ẹlòmíì má bí ìbá ṣe òun náà. A kí Ọlọ́run náà, amóore fún, agbọ́lá fún, agbéyìí fún. Àwa ṣe àsàlátù fani Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bẹ fún Adéwálé Muhammad lu Madina. Àdápadà oore tí ń bẹ nínú àsàlátù tẹ́nìkọ̀ọ̀kan wá ń ṣe fún àní Muhammad. Ọlọ́run dákun kó fún orí ẹ̀san wá, kó jẹ́ ká ró orí ẹ̀ láyé. Ọba tó wá dalẹ̀ kí ọmọ náà kó rí ẹ̀ kó má fò wá dá. Afáàsìkò yìí a fi ń ṣàdúrà fúnra wa, gbogbo àwa jákèjádò ìlú Yorùbá tí a ní àdíyà àti máa gbọ́ Sunna TV, a kí yín. Ọlọ́run dákun má ṣàì kára sínú àlàáfíà yín. Ọlọ́run má ṣàì dùn yín nú. Tọ́lọ́run máa fi ń dùn yán nú ó pọ̀ láì lópin. Gbogbo èyí tí Ọlọ́run bá fi dùn wá nú, Ọlọ́run dákun má jẹ́ ó jẹ́ mùsíbà fún wa. Ọlọ́run má sọ ìdùnnú wa dìbànújẹ́, ayọ̀ wa Ọlọ́run má ṣe ní tòfo, má jẹ́ àkáwọ́ sí rí fẹsẹ̀ jinlẹ̀. Ọlọ́run má ṣe dín wọn ẹnu kọ̀ọ̀kan wá nú. Ọlọ́run ó fọmọ dùn wá nú, ó fi ìyàwó fi dùn wá nú, kó fọkọ dùn wá nú, kó fún un tó ṣe fún wa ní ìmọ̀ ni, lárísìkí ni, ní owó àtàlàáfíà. Ọlọ́run dákun kó fi gbogbo ẹ̀ kó fi dùn wá nú, má jẹ́ ó jẹ́ mùsíbà fún wa. Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Ní ọjọ́ tèní, èyí tá a bára wa sọ ní ọ̀rọ̀ lérí iṣẹ́ àti báwo la ṣe ṣe iṣẹ́ tí ó fi dọ́gba, iṣẹ́ tó dáa tá a ṣe láṣeyanjú. Ọ̀tọ̀ ní ká ṣiṣẹ́, ọ̀tọ̀ ní ká wá ṣe é kó níyanjú. Ọ̀tọ̀ ní ká ṣiṣẹ́, ọ̀tọ̀ ní ká wá ṣe é kó wùyàn pé ẹni tó ṣiṣẹ́ yìí o, ẹ bá wa kí i.
Ọ̀tọ̀ náà lẹ́yìn náà wà. Bá a bá ṣiṣẹ́ tán, á tún máa tọrọ, á tún máa gbìyànjú wípé iṣẹ́ tá a ṣe o, Ọlọ́run jẹ́ ó dáa. Àwa náà wá gbìyànjú pé iṣẹ́ tá a dáwọ́lé tá à ń ṣe kó jẹ́ iṣẹ́ dáadáa tí ó níyànjú sí dáadáa. Torí bí yẹn bá ṣiṣẹ́ àbí yẹn bá jẹ́ olùkọ́ṣẹ́ àbẹ́ni tó gbé iṣẹ́ kan dání, iṣẹ́ kọ́fíńtà ni, iṣẹ́ bíríkìlà ni, iṣẹ́ òyìnbó ni, èyíkéyìí tó bá lè jẹ́ nínú iṣẹ́, iṣẹ́ àáfàá ni, èyíkéyìí tó bá ti lè jẹ́ nínú iṣẹ́. Èyí tí ó yẹ ká lákìyèsí jù ni wípé báwo la ṣe tíṣẹ́ náà ò fi dáa, tá a fi níyànjú nínú iṣẹ́ náà, tó jẹ́ wípé iṣẹ́ náà yóò dógóńgó. Tá a bá wá débẹ̀, bá a bá ń béèrè wípé ta ló ṣiṣẹ́ yìí, a sì máa tọ́ka sóhun tọ̀hún ní ìtọ́ka tó yanjú tó sì dáa, tá a sì máa bu iyì fún tọ̀hún. Ọlọ́run dákun má ṣàì kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ọlọ́run ní máa ń kọ́ yẹn á máa ṣe. Gbogbo àwa tí a ní iṣẹ́ lọ́wọ́, Ọlọ́run dákun má ṣàì fi iṣẹ́ fi yìn wá. Ó jẹ́ ká lè ṣe iṣẹ́ wa dógóńgó, ká ṣe é ní àṣeyanjú, ní iṣẹ́ tó jẹ́ wípé bí yẹn bá débẹ̀ yóò sì máa káfílà fún tọ̀hún pé ó ṣeun, ó ṣiṣẹ́ síbí. Ẹ wá rí Ọlọ́run ọba Sàtíà, èyí tí ó dá ilé ayé, tó sì dá àwọn àbàní Ádámà tá à ń bẹ nílé ayé, tó sì dá gbogbo ohun tí ń bẹ nílé ayé. Ọlọ́run náà gidi, òun náà fúnra rẹ̀ ẹnìkan tí máa ń ṣe iṣẹ́ láṣeyanjú ni. Ọlọ́run yìí ṣiṣẹ́ kan ká wá débẹ̀ ká wá arábùkù sára Ọlọ́run. Ọlọ́run wá ṣiṣẹ́ kan, tá bá wá débẹ̀ àwọn wá sọ wípé ta ló ṣiṣẹ́ yìí, á ní kọ́ lọ́hùn. Tẹ́nìkan ó sì wá arábùkù, yóò sì wá fi bu iṣẹ́ náà tọ́lọ́hun ṣe, kò sí. Yìí ìfasábàbí tọ́lọ́hun náà fi ń pe àwa náà tá a já wọn àbàní Ádámà pé táwa náà bá ṣiṣẹ́ o, ká ṣiṣẹ́ kó mọ́, ká ṣiṣẹ́ kó dáa, kó dògóńgó, ká ṣe é kó yanjú. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Al-Qur'an fi ń yé wa ba'da a'udhu billahi minash shaitani rajim. Afala yanzuruna ila al-ibili kayfa khuliqat wa ila as-sama'i kayfa rufi'at wa ila al-jibali kayfa nusibat wa ila al-ardi kayfa sutihat. Nígbà tí ani Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ̀rọ̀ fún àwọn àlèhùnmá ẹ̀, tí ń ṣàlàyé Ọlọ́run fún wọn, ẹ̀yin àlèhùnmá mi, ẹ wá gbàtọ́ Ọlọ́run, ẹ fi ẹbọ ṣíṣe lẹ̀, ẹ fi Ọlọ́run pé méjì, ẹ fi ilẹ̀, ẹ dúró ti Ọlọ́run, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ dúró tì í, ẹ mọ̀ ọ́n lòun làṣọ. Bí bá ń sọ bẹ́ẹ̀ fáwọn jàmá, àwọn àlèhùnmá ẹ̀ lásìkò náà lọ́hùn, kí ni wọ́n máa ń sọ? Pé ta lọ́lọ́run náà, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àwa amẹ́nìkan bí ìbá ṣe àwọn òòṣà wọ Al-Lata wal-Uzza wal-Manat, àwọn orúkọ lóríṣiríṣi tí wọ́n fún òòṣà wọn, ẹ̀yẹ́ lámà àmẹ́nìkan. Ọlọ́run wọn sọ fún Muhammad yìí pé wọ́n ṣàkíyèsí, sọ fún wọn wípé afala yanzuruna ila al-ibili kayfa khuliqat. Ẹ bójú ẹ̀yìn ní kẹ́ ẹ wo ràkúnmí, kẹ́ ẹ wò dúró ẹ̀ bọ́lọ́hún ṣe dá a sí. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí bọ́lọ́hún bá ṣiṣẹ́ síbẹ̀. Alágbára kan ni tó jẹ́ wípé ràkúnmí Ọlọ́run bá fún un ní agbára, ó lè rìnrìn ọ̀sẹ̀ kan láì má jẹun, láì má mumi, bọ́lọ́hún ṣe dá ẹ̀dá ẹ̀ tí. Bẹ́ẹ̀ bá wá wo ọrùn ràkúnmí, yóò sì mọ̀ bọ́lọ́hún ṣiṣẹ́ síbẹ̀. Ọlọ́run tún wá fún un ní agbára, ó fún un ní ẹ̀mí. Ọlọ́run wá ń sọ fún Muhammad wípé afala yanzuruna ila al-ibil kayfa khuliqat. Àní Muhammad sọ fún wọn kí wọ́n wo ràkúnmí bó ṣe wà ń dúró, ẹ wo bọ́lọ́run ṣe ṣẹ̀dá ẹ̀. Ṣé ẹ rí nǹkan kan lára rẹ̀ tí ó kù táwọn Ọlọ́run ọba ò ṣe, tẹ́ ẹ lè fi yí àwọn Ọlọ́run tí kò wá sí ohun tá a lè ṣe? Ẹ wò dáadáa ni. Wa ila as-samai kayfa rufi'at. Ànábì tún sọ fún wọn wípé ẹ bójú wo sánmà, ẹ wo ọlá tọ́lọ́run ṣe síbẹ̀, ẹ wo ohun tọ́lọ́run ṣe sí sánmà, Ẹ wo ọlá tọ́lọ́run ṣe sí sánmà. Ibo lẹ bẹ́ẹ̀ rí pé Ọlọ́run ọba ṣàṣìṣe ń bẹ̀? Ńbo lẹ gbé rí pé Ọlọ́run ọba ti ṣe àṣìṣe lára kankan bẹ̀ tẹ́ ẹ rí, ẹ̀yin kèfèrí wọ̀nyí? Ọlọ́run ọba pé iṣẹ́ síbẹ̀. Náà lọ́lọ́run fi sọ nínú àyè kan nínú Kùránì wípé walaqad zayyana as-samaa ad-dunya bimasabih wa ja'alnaha rujuman lish-shayatin. Ọlọ́run ọba ṣe sánmà níṣe wípé ó tún wá yá ìyẹ̀, ó ṣe é tán, ó tún wá yá ìyẹ̀, ó wá fi àwọn ìràwọ̀ síbẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run ọba fi ṣe ẹ́, ó fi ṣe ẹ́, ó fi yá yìí sánmà, ó fi tún un ṣe, ó fi rẹwà ẹ̀. Níbo ni ẹ gbé rí wípé Ọlọ́run ọba ṣàṣìṣe sí? Níbo lẹ gbé rí wípé Ọlọ́run ọba ṣàṣìṣe sí? Farji'il basara hal tara min futur thumma irji'il basara karratayn yanqalibu ilayka al-basar khasi'an wa huwa hasir. Ẹ wo kẹ tuntun wò, ẹ wo Ọlọ́run, kẹ ẹ wo sánmà náà, ẹ wo sánmà kẹ ẹ fi wo Ọlọ́run. Ẹ rí pọ́lọ́run ọba ṣẹ̀dá sánmà, ó sì ṣe nǹkan síbẹ̀. Bẹ́ẹ̀ bá wò, ẹ tún máa tún wò ní, àfi kójú yín fọ́, àfi kí wàhálà bá yín, àfi kí ìnira bá yín. Àwọn Ọlọ́run ọba àṣe kankan kù ń bẹ̀. Eléyìí ń tọ́ka wípé Ọlọ́run ọba kì í ṣe nǹkan kan kókò síbì kan. Ọlọ́run ọba aláṣetán lọ́lọ́run. Wa ila al-ardi kayfa sutihat. Ẹ wá wo ilẹ̀ náà, báwo lọ́lọ́run ṣe tẹ́ ẹ sí, tẹ́ ẹ fi ń lọ, tẹ́ ẹ fi ń bọ̀ lérí ẹ̀, tí ò síbi kan tá a fi rálẹ̀ ibù fọlọ́run. Wa ila al-ardi kayfa sutihat. Ẹ wo kẹ wọlẹ̀ bọ́lọ́run ṣe ṣe. Wa ila al-jibal kayfa nusibat. Ẹ wá wo ilẹ̀, ẹ wá wo àwọn àpáta tọ́lọ́run ọba gbé sí ilẹ̀, bọ́lọ́run ṣe ṣẹlẹ̀ dá wọn sí, bó ṣe nágbára tó tọ́lọ́run fi dá ilẹ̀ mú pé kó má bàa yẹ̀ lé yín lórí. Ṣe báwa Ọlọ́run ló la ṣiṣẹ́ náà? Nígbà tá a wá ṣiṣẹ́ náà, kò wá síbi kan tẹ́ ẹ̀ wá rà àlẹ́ ibù fáwa Ọlọ́run ọba ń bẹ̀. Ọlọ́run nìyẹn, ọba aláṣetán ni. Ọlọ́run yìí ṣiṣẹ́ kan ká wá débẹ̀ ká wá rí wípé ó kù síbi kan fọlọ́run. Tọ́lọ́run ọba bá wá jẹ́ wípé ọba tí ì ṣe kankan kù ni, aláṣetán lọ́lọ́run, kì í ṣiṣẹ́ táká débẹ̀ ká tó wá rí àléébù la rẹ̀. Èyí ló fa sábàbí tọ́lọ́run náà fi pa wá náà ṣàkíyèsí pé bá a bá ṣiṣẹ́ kan ò ká ṣe dáadáa. Gbogbo iṣẹ́ tọ́lọ́run ọba gbé ọ sí, tíráì kò ṣe kó wà dáadáa pẹ̀lú àmánà. Ọlọ́run tó sọ nínú Kùránì wípé afahasibtum annama khalaqnakum abatha. Ẹ̀yin yàn, ẹ rò wípé a dá yín lásán ni, pé kẹ́ ẹ wálé ayé, kẹ́ ẹ wá jẹ, kẹ́ ẹ wá mu lásán, kẹ́ ẹ jẹ, kẹ́ ẹ mu, láì má jẹ́ wípé ẹ jókòó ilé ayé náà, ẹ fi ṣiṣẹ́ kan fáwọn Ọlọ́run, tẹ́ ẹ sì wá ṣe iṣẹ́ náà dé ògóńgó tí yóò sì dáa, yóò sì mọ́ báwo Ọlọ́run bá ṣe rán yín. Afahasibtum annama khalaqnakum abatha wa annakum ilayna la turja'un. Abẹ́ ẹ̀rọ wípé ẹ̀ ní padà sọ́dọ̀ wa Ọlọ́run, táwa béèrè lọ́dọ̀ yín pé iṣẹ́ tá a rán yín o, ẹ ṣe dáadáa àbẹ́ ẹ ṣe dáadáa, ẹ ṣe ó mọ́jú àbí ò mọ́jú. Tọ́rọ̀ bá rí báyìí pé Ọlọ́run ó padà béèrè gbogbo iṣẹ́ tí Ọlọ́run rẹ̀ nìkọ̀ọ̀kan wá lé ayé pé ká wá ṣe. Ìbáàdà ni, iṣẹ́ tá a fi ń jẹun ni, olówó lọ́lọ́run ṣe ẹ́ ni, nǹkan kan lọ́lọ́run gbé ẹ sí tọ́lọ́run ní kó o máa jẹ́ ọ̀gá abẹ ni. Ó di dandan kí èèyàn ṣe kó mọ́, kó ṣe dáadáa, nítorí pé á padà lọ jábọ̀ fọlọ́run, yóò béèrè lọ́dọ̀ wa kó báwo la ṣe ṣe sí iṣẹ́ tí wọ́n gbé ẹ sí, oyè tí wọ́n fi ẹ́ jẹ, ọ̀gá tí wọ́n fi ẹ́ jẹ ń bi iṣẹ́, ọlá tọ́lọ́run bá gbé fún ẹ, owó tọ́lọ́run bá fún ẹ, ọ̀nà wo ló ṣe lò ó sí, báwo ló ṣe lò ó sí, ṣé o di ṣe dáadáa, ṣé o ṣe dáadáa? Ọlọ́run ó padà béèrè lọ́dọ̀ wa. Ọlọ́run tó ń sọ nínú Kùránì pé ahasiba nnasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun, Suratul Ankabut. Ṣé ọmọ èèyàn wòrò yìí pé ẹ̀yin tẹ́ ẹ lẹ́ gba Ọlọ́run gbàgbọ́, àbẹ́ ẹ̀yin èèyàn ẹ rò yìí pé àwọn Ọlọ́run ọba á dá yín bẹ́ẹ̀, ẹ máa sọ yìí pé mi làáfà, èmi ni ìmáàmù, èmi ni mọ́mọ́ kìíní yìí ṣe, èmi ni mọ́mọ́ kìíní yìí ṣe.
Èmi lẹni tí ó ní àyè jù lọ́dọ̀ Ọlọ́run, èmi lẹni tó gbajúmọ̀ jù, èmi lẹni tó mọ owó ná jù. Tọ́lọ́run wá fi yín síbẹ̀ pẹ̀lú ohun tẹ́ ń wí lẹ́nu, tẹ́ ẹ fi ń jura yín lọ, tẹ́ ẹ fi ń sọ wípé ẹ jura yín lọ lérí ilẹ̀. Ẹ rò wípé àwọn Ọlọ́run ó bá wa fi àwa fi yín lẹ̀, tá à ní wí nǹkan kan fi dán yín wò, tá à ní wí nǹkan kan fi dán yín wò, ká lè mọ ẹni tó jẹ́ wípé lóòótọ́ ohun tí ń wí fún wa lágbá ó tọ́ bẹ́ẹ̀ lóòótọ́, ó dúró ti Ọlọ́run náà lóòótọ́, ń ṣe iṣẹ́ tá a rán náà, ń ṣe dògóńgó. Ẹ̀sìn bá fi yín lẹ̀ ní àní fi yín lẹ̀. Eléyìí ń já sí wípé àwọn fìtínà tí ń bá wa ní, Ọlọ́run fi ń dán wa wò kó lè mẹni tí ó ní máa nínú wa lóòótọ́, tó sì dúró tọ Ọlọ́run lóòótọ́, tí ń ṣiṣẹ́ Ọlọ́run náà dógóńgó lóòótọ́. Eléyìí ń já sí wípé iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́, a gbọ́dọ̀ ṣe é kó dí ògóńgó kó tó di pé à ń mọra wa lórí iṣẹ́. Ọlọ́run dákun má ṣe ìfiṣẹ́ ní ìyí wa. Jàmáà, ṣé ẹ wá rí iṣẹ́ ká ṣe é kó dáa, Ọlọ́run ní máa fúnyàn. Ọlọ́run dákun má ṣe fún gbogbo wa. Ọlọ́run dákun má ṣe ìfiṣẹ́ fi yìn wá. Àmọ́ bí yẹn ò bá lójú tì, kò lè ṣe iṣẹ́ kó mọ́. Bí yẹn Ọlọ́run ò bá fúnyàn ní pé kó ní ojú tì díẹ̀ nínú nǹkan, pé kínní yìí tí n bá ṣe òun lè gbà bùkún ń bẹ̀ tí n bá ṣe dáadáa. Bí yẹn ò bá wá ní ojú tì nínú iṣẹ́ tí ń ṣe tọ́lọ́run ní Ọlọ́run gbélé lọ́wọ́ pé kó ṣe, bíríkìlà ni, akọ́lé ni, àáfàá ni, owó lọ́lọ́run gbé fún, owó lọ́lọ́run gbé fún ló fi ṣìkẹ́ ẹ̀ láyé nínú ilé ayé pé kó máa tọ́jú ẹ̀ ni. Èyíkéyìí tó bá ti jẹ́ nú ẹ̀wù tọ́lọ́run ọba fi wọ̀ ọ́, ọ̀gá ló jẹ́ nú ẹbí ni, gbogbo tọ́lọ́run ọba gbé fún yàn wípé kí kó máa darí wọn, kó sì máa ṣe é, tọ́lọ́run sì sọ wípé kó ṣe é dógóńgó. Bí yẹn ò bá lójú tì, kò ní ṣàṣepé iṣẹ́, kò ní ṣàṣepé iṣẹ́, kò ní ṣe iṣẹ́ kó dógóńgó pé wọ́n fi yìn ín pé à ó ṣiṣẹ́ síbẹ̀. Ọlọ́run dákun má ṣe ìfiṣẹ́ fi yìn wá. Èyí ló fa sábàbí ló fi wáyé inú hadisi anabi kan sallallahu alayhi wa sallam, an Abi Mas'ud Uqbat bun Amr anna Rasulallah sallallahu alayhi wa sallam qala innama adraka man qablakum innama adraka an-nasu min kalam an-nubuwwati al-ula in lam tastahyi fasna' ma shi'ta. Ànábì sọ wípé inú tá a máa àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti kọjá lọ, tí máa ń bẹnu ìwà wọn, tí wọ́n sì máa ń polongo ẹ̀ fáwọn èèyàn, òun ni wípé bó o bá lójútì, ohun tó bá wù ẹ́ ni o ṣe. Bó o bá lójútì, ohun tó bá wù ẹ́ ni o ṣe. Bẹ́yìn ò bá sì lójútì, ohun tí wọ́n gbé bọ̀ Ọlọ́run pé kó ṣe nínú iṣẹ́, wàláhì kò ní ṣe dógóńgó. Nítorí kò ní kíyà pé wọ́n padà bú mi lérí iṣẹ́ tí wọ́n gbé fún mi, kò ní kíyà pé iṣẹ́ tí wọ́n rán mi, èyí tí wọ́n là bọ̀ mí lọ́rùn pé kí n ṣe yìí, bí n bá ṣe dáadáa kò ní sí ṣòro, kò ní sálẹ̀ ibùkan fún mi, àbí tó bá tẹ̀ ń bú mi gan náà kò ní ràn mí, kò sí ohun tó ṣe lára mi. Àìlójútì ni. Ọlọ́run dákun má ṣe wá lẹ́ni tí ò lójútì. Alhadisi fi Sahih al-Bukhari. Àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n fi ń yé wa ní ọ̀rọ̀ wọn wípé kullu shay'in bil amal illa rizq bil amal. Kullu shay'in bil amal. Gbogbo ohun tí èèyàn lè ṣe láyé, gbogbo ohun tí èèyàn lè máa wá láyé, wàláhì èèyàn lè máa retí pé yóò padà ṣeé ṣe. Bí èèyàn bá ń wá ọmọ láyé, èèyàn ti lè máa retí pé Ọlọ́run ó padà ṣe ọmọ fóun. Ìwọ tó ń wà ní ìrètí ọmọ, Ọlọ́run lè padà ṣe ọmọ fún ẹ nígbàkúgbà tó bá ti wu Ọlọ́run. Bí èèyàn bá sì ń wá pé òun lálàáfíà, àlàáfíà lọ́lọ́run fi tẹ Ọlọ́run fún ẹ lálàáfíà, ó sì wá wà ń bẹ, ó sì ń rawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run, Ọlọ́run o, dákun ṣe mí lálàáfíà, dákun má fàlàáfíà tán mi Ọlọ́run. Ìrètí ń bẹ tọ́lọ́run tún lè fún ẹ lálàáfíà, tí wọn náà ó sì dèèyàn báyìí tó sì máa lọ láàrin èèyàn, ó sì máa fi dúpẹ́ fọlọ́run. Illa rizq fa innahu la yakunu bil amali.
Àyàfi àrísìkí tìyàn ó wà láyé. Àrísìkí tìyàn ó wà láyé kì í ṣe ohun tí yẹn máa retí pé Ọlọ́run wá ṣe, àfi kó o jáde kó o ṣiṣẹ́ kí iṣẹ́ náà sì dógóńgó. Àfi kó o jáde kó o lọ ṣiṣẹ́ ní kárakára, kó o sì wá ṣe iṣẹ́ náà dógóńgó. Ọlọ́run dákun má ṣe fún wa ṣe nínú iṣẹ́ tọ́lọ́run ọba lọ́la bọ̀ wá lọ́rùn. Òun làwọn àáfàá máa fi sọ wípé bí èèyàn bá fa yá aláwọ̀ nílé tán lóru, tó bá ti dọ̀sán, ó ti di kíyàn, tó bá ti dọ̀sán àbí tílẹ̀ bá ti mọ́, kíyàn tètè bọ́ta kó yá máa fọ yá àyẹ́sẹ̀. Ọlọ́run dákun má jẹ́ afẹ́kù Ọlọ́run. Iṣẹ́ lóògùn iṣẹ́. Iṣẹ́ tá a bá sì ṣe ó yẹ ká ṣe kó dógóńgó, ká ṣe dáadáa. Ọlọ́run dákun má ṣe fún wa ṣe. Inú àwọn ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ní ajil ta'amaka ila ghadi. Bó bá wù ẹ́, ebi lè máa pa ẹ́, kó o sì róúnjẹ báyìí tó jẹ, kó tún fi sọ́la pé tó bá ti dọ̀la yín jẹ, kó má jẹ oúnjẹ náà. Bó bá sì wù ẹ́ tẹ́bi ò bá pa ẹ́ náà tó o bá róúnjẹ, tó bá wù ẹ́ ò lè fi sọ́la wípé tó bá ti di ọ̀la ń jẹ oúnjẹ. Walakin la tu'ajjil amalaka. Àmọ́ iṣẹ́ tó ṣe, iṣẹ́ tí Ọlọ́run gbélé ẹ lọ́wọ́ pé kó o ṣe, má fi sọ́la mọ́. Ìjọ tọ́lọ́run bá ti là ẹ́ bọ̀ Ọlọ́run, àbíyàn náà ló là ẹ́ bọ̀ Ọlọ́run ni láti yá múra síṣẹ́ náà, ṣe dógóńgó, ṣe dáadáa. Dàníyàn pé mo fẹ́ ṣiṣẹ́ yìí débi tó yẹ kí n ṣe é dé fẹ́ni tó bẹ̀ mí iṣẹ́. Lọ́run dákun má ṣe fún wa ṣe. Ẹni tó bá sì mọ iṣẹ́ kan làyàn máa ń gbé iṣẹ́ náà lọ́bọ̀ lọ́rùn. Ẹni tó bá mọ iṣẹ́ kan, ìhun nìyẹn máa ń gbé iṣẹ́ náà bọ̀ lọ́rùn. Wọ́n ní àti khubzaka lil khabbazi. Bó o bá fẹ́ jẹ búrẹ́dì, àwọn tó mọ búrẹ́dì ṣe ni o gbé búrẹ́dì fi kí wọ́n ṣe búrẹ́dì fún ẹ. Wa in akala nisfa, kódà kódà kó jẹ ìdajì, kókó ìdajì fún ẹ, gbé e fún un kó ṣe é lókùn ìgbà tó lè ṣe é dáadáa. Lókùn ìgbà tó jẹ́ kí ni ó lè ṣe búrẹ́dì náà dáadáa, ó ní ó gbé e fún, má gbé e fẹ́lòmíì mọ́. Nítorí pé kí ni ó dá ẹ lójú pé yóò ṣe búrẹ́dì rẹ fún ẹ bó o ṣe ń wá. Kódà kó jẹ ìdajì kúrò nú ẹ̀, àmọ́ wọ́n ti rí ohun tó ń fẹ́. Ó lóore ju kó o gbé e fọ́jà ẹni tó jẹ́ pé àti dájì àti yìí tí ò dájì nínú òní rí kan bẹ́ẹ̀. Ọlọ́run dákun má ṣe ṣàánú wa. Wọ́n tún fi ń yé wa nú ọ̀rọ̀ iṣẹ́ àti ká ṣiṣẹ́ dógóńgó wípé la tatlubu sur'atal amal. Má fi sọ́kàn wípé mo fẹ́ ṣiṣẹ́ fẹ́ni tó bẹ̀ mí ń ṣẹ́, ṣé kí n máa lọ, má ṣe bẹ́ẹ̀, má sáré ṣiṣẹ́. Iṣẹ́ tí wọ́n bá gbé fún ẹ, má sáré ṣe, fàyàbalẹ̀, fọkànbalẹ̀ kó o fi ṣe é fẹ́ni tó rẹ̀ ń ṣe, kó o ṣe dáadáa fún tọ̀. Bal tajwiduhu, èyí tó máa sáré lé, èyí tó máa sáré sí, òun ni pé báwo ni mo fẹ́ ṣe iṣẹ́ náà tí ó dáa. Má sáré sí pé ń ṣiṣẹ́ náà ń máa lọ, àmọ́ máa sáré sí wípé báwo ni ń ṣe ṣe iṣẹ́ yìí tí ó fi dáa. Li anna an-nas la yasalunaka anil kam. Àwọn yóò fẹ́ béèrè mélòó ni iṣẹ́ tó ṣe. Ẹnìkan ò fẹ́ béèrè mélòó ni iṣẹ́ tó ṣe. Àmọ́ ohun tó fẹ́ béèrè ni wípé báwo ló ṣe ṣe sí, tí ò ṣe dáadáa, ṣé o ṣe iṣẹ́ tó wọ́n rìn tó ṣe dáadáa. Òun ló fa sábàbí tó fi wáyé nu hadith anabi kan sallallahu alayhi wa sallam, tó di anabi sọ wípé la tazula qadama abdin yawm al-qiyamah hatta yus'ala an arba. Tó bá dalẹ̀ kìyàmá, kò sẹ́nìkan tí yóò gbèsè kan báyìí tá a fi béèrè àwọn ìbéèrè mẹ́rin kan lọ́dọ̀ ẹ̀. Inú tá a rán pé kó lọ sí ilé ayé, inú tá a làábọ̀ Ọlọ́run, ohun tọ́lọ́wọ́n bá fún un tí ń jẹ́ oore lọ́dọ̀ ẹ̀, á béèrè lọ́dọ̀ ẹ̀ bó ṣe lu àwọn nǹkan mẹ́rin náà gbà. Anu umurihi, ẹ̀mí tọ́lọ́wọ́n bá fún ẹ tó fi ṣe ilé ayé, òṣọgọ́rùn kan, òṣogójì ọdún, òṣẹgbẹ̀rún kan, òṣàádọ́ta ọdún. Anu umurihi fima afna, ọdún náà tó lò láyé, ọwọ́ wo ló ṣe lò ó sí, tí ò lò dáadáa bó lò dáadáa. Wa an shababihi fima abla, ìgbà tí ń bẹ ń kékeré, ìgbà tí ń bẹ lọ́dọ̀ọ́ kó tó di wá darúgbó. Àsìkò kan ló lò láti ọ̀dọ́ fi darúgbó, àsìkò kan ló sì là láti èwe fi dọ̀dọ́. Àsìkò tó lò lásìkò ọ̀dọ́ ni Títí fi di tí tó fi dẹni tí ara ń lọ lẹ́ẹ̀ni, á béèrè lọ́dọ̀ ẹ̀ bá ṣùgbọ́n òun ló ṣe lu àsìkò náà sí. Ifi eléyìí ń já sí wípé á béèrè àsìkò kọ̀ọ̀kan, àwọn nǹkan kọ̀ọ̀kan tọ́lọ́run bá fún wa, Ọlọ́run ó béèrè lọ́dọ̀ ọkàn báwo la ṣe ṣe é sí, ṣáà ṣe é dáadáa lásìkò náà kó tó di pé ogbó ń dé. Wa an ilmihi madha amila bihi. Á tún béèrè nípa ìmọ̀ tọ́lọ́run bá fún gan, ìmọ̀ tọ́lọ́run bá fún, bóun ló ṣe lé ìmọ̀ náà sí. Ṣé o mọ gbogbo ẹ̀, o mọ gbogbo ẹ̀, o wá o lò ó ni àbí o lò ó? Ọlọ́run ó béèrè. Eléyìí ń já sí wípé gbogbo iṣẹ́ tí Ọlọ́run ọba làbọ̀ wá lọ́hùn, a nídìí àti ṣe é dògóńgó, ká ṣe é dáadáa. Kì í ṣe iṣẹ́ Ọlọ́run tó làbọ̀ wá lọ́hùn nìkan, bí ìrun, bí àwẹ̀, bí ìzàká, bí iṣẹ́ dáadáa, èyí ìhun nìkan kọ́. Kọ́dà iṣẹ́ tí èèyàn gbélé wa lọ́wọ́ pé ká ṣe, ó yẹ ká ṣe kó dògóńgó, ká ṣe dáadáa. Eléyìí ní ń jẹ́ àwọn àmì ẹni Ọlọ́run, àwọn àmì tá a fi ń mọ àwọn tó jẹ́ wípé wọ́n lè ṣoríire lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, má ṣe kà wá kún àwọn tí ó ṣoríire. Gbogbo iṣẹ́ tọ́lọ́run bá là bọ̀ wá lọ́rùn, àbí ìyàn náà ló là bọ̀ wá lọ́rùn, Ọlọ́run dákun, má ṣe kọ́ wa máa ṣe lórí ẹ̀, má ṣe fún wa ṣe lérí ẹ̀, jẹ́ ká lè ṣe é dógóńgó, jẹ́ ká lè ṣe é dáadáa. Ọlọ́run dákun, má jà pòfo iṣẹ́ wa, má jà dálì kìyọ́mà ká wá di wípé iṣẹ́ tá a rán ẹ̀ ń kọ́, ó ṣe àbó ṣe, mo ṣe ọ̀rẹ́ ọwọ́ wo ló ṣe ṣe é sí, tí ó ṣe é dáadáa, tí ó ṣe é dáadáa. Innal ladhina amanu wa amilu salihati, wọ́n ṣe iṣẹ́ tọ́lọ̀ wọn bá ara wọn, wọ́n tún wá ṣe é ó mọ́ dáadáa, wọ́n tún wá ṣe é ó mọ́ dáadáa. Ọlọ́run mọ́ṣá ìkọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. ثم أصلي وأسلم على رسولنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní gbogbo ọlá, tó ní gbogbo àṣẹ, ọba tó ní sámà, tó ní ilẹ̀, ọba tó ní gbogbo agbára, ọba tí máa ń kọ́yàn máa ṣe. Ọlọ́run dákun má ṣàì kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ọba tí máa ń rán yàn iṣẹ́ yóò tó wá dúró tì í pé kí iṣẹ́ náà lè jẹ́ ṣíṣe. Ọlọ́run dákun má ṣàì dúró tì wá nú iṣẹ́ tó rán wa, àbí èyí tó rán yàn pé kó rán wa. Ọlọ́run dákun má ṣàì dúró tì wá. Ọlọ́run dákun má fi ọ̀kan ìfi sú wa. Ọlọ́run kó wá ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ tí o làbọ̀ wá lọ́rùn. Má jẹ́ á kábàámọ̀ iṣẹ́ tó o fún wa pé ká ṣe. Bó a bá wá ṣe, Ọlọ́run dákun má jẹ́ kí iṣẹ́ náà jẹ́ gbígbà. Ọlá àánú tí Ọlọ́run ní sani Muhammad sallallahu alayhi wa sallam. A ṣe àsàlátù tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bẹ fani Muhammad lu Madina. Adápadà oore àsàlátù tí ẹnìkọ̀ọ̀kan náwó ẹ̀ sí aṣáájú ẹ̀dá ní gbogbo ìgbà. Ọlọ́run dákun jẹ́ á bá a níbi ó léèrè. Ọlọ́run dákun kó fi wẹ̀wù àlàáfíà fẹ́nìkọ̀ọ̀kan wa, kó fi wẹ̀wù ìdùnnú fún wa. Wọ́n má jẹ́ àpò fún ayé, Ọlọ́run má jẹ́ àpò fún àlìkèọ́mọ̀ náà. Ọlọ́run wá jẹ́ káyé ó yẹ ẹnìkọ̀ọ̀kan wa, jẹ́ kálìkèọ́mọ̀ náà gbàtà bá ṣíwọ́ ọṣẹ́, Ọlọ́run jẹ́ kálìkèọ́mọ̀ yẹ wá.
Ọlọ́run dákun má fi ọ̀kan ẹ̀ fi dárò wa láburú láyé. Gbogbo ohun tí Ọlọ́run bá fún wa, ọlá àsàlátù fani Muhammad, Ọlọ́run jọ̀ọ́ lálùbáríkà, Ọlọ́run jọ̀ọ́ lóore nú. Ọmọ ni, ìyàwó ni, ọkọ ni, owó ni, àlàáfíà ni, Ọlọ́run dákun jọ̀ọ́ bá wa kalẹ̀. Ọlá ní Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tá a tó fi ṣàkún ẹ̀ fi ṣẹ̀kún tọjọ́ tèmi, òun náà tún ní ọ̀rọ̀ lérí ká ṣiṣẹ́ dógóńgó, ká ṣe dáadáa. Gbogbo iṣẹ́ tí Ọlọ́run rán wa, àbẹ́yẹn náà ló bá rán wa ní, ká ṣe dógóńgó, ká tíráì láti ṣe dógóńgó, torí iṣẹ́ dé dógóńgó òun là ń pè ní iṣẹ́. Àwọn Yorùbá wí ìbẹ̀rẹ̀ iṣẹ́ oníṣẹ́, ẹni parí iṣẹ́ tó sì ṣe dáadáa òun ló ṣiṣẹ́. Ọlọ́run dákun, gbogbo àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ Ọlọ́run fi iṣẹ́ fi yìn wọ́n. Gbogbo àwọn tí ń gbìyànjú àti ṣiṣẹ́ àti ṣe iṣẹ́ náà ní dáadáa àti ṣe é dògóńgó, Ọlọ́run dákun má ṣe fi iṣẹ́ fi yìn wọ́n. Má jẹ́ kí iṣẹ́ ọwọ́ wọn kó jẹ́ mùsíbà fún wọn. Àṣìṣe àmọ̀ṣe àṣìṣe nínú iṣẹ́, Ọlọ́run dákun wọ́n fi ṣe mùsíbà fún wa. Ọlọ́run wá kọ́ wa máa ṣe, Ọlọ́run kọ́ wa máa ṣe nínú ibi iṣẹ́ wa, má jẹ́ àṣìṣe. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ìjọba, má jẹ́ ọkọ́ ìjọba ó ṣá wọn lẹ́sẹ̀, má jẹ́ wọ́n ṣàṣìṣe. Ọlọ́run má ṣe ẹ̀kọ́ nìkọ̀ọ̀kan wa máa ṣe. Ká ṣe iṣẹ́ dògóńgó là ń pè ní iṣẹ́. Ọlọ́run tó sì rán wa ń ṣẹ́ náà pé ká wá ṣe láyé, tó wá la iṣẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan lọ́rùn, ó ní ká ṣe dógóńgó ni, ká ṣe dáadáa, ká ṣe dáadáa. Ìyún ni ó jẹ́ kí kárẹ̀sán ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wò ó, bí èèyàn bá ṣe iṣẹ́ tí kò bá ṣe dáadáa, òrẹ́ èèyàn wí kó bá ẹ kọ́lé, kò wá kọ́ ilé òun dáadáa, ṣe mọ̀ wípé inú rẹ̀ ò ní dùn, inú rẹ̀ ò ní dùn. Ẹni tó wá ṣiṣẹ́ náà gan-an náà tí ò bá rí ṣe dáadáa, kò ní jẹ́ ìdùnnú fóun náà. Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe, ọlá àti tóbi Ọlọ́run. Ká ṣe iṣẹ́ dògóńgó, ká ṣe é dáadáa, ó lájùlọ púpọ̀, ó sì lóore nínú púpọ̀. Kíyàn ńlá níyàn pé iṣẹ́ tí wọ́n gbé fún mi yìí, mo gbọ́dọ̀ gbìyànjú láti ṣe é dògóńgó, kì í ṣe é dáadáa. Wọ́n pè é pé kó wá ṣàdúrà fáwọn ńlé. Ó bá fẹ́ ṣàdúrà fún tó ń ṣe pẹ̀lú ìmánì, ṣe pẹ̀lú ọlọ́pẹ́, pẹ̀lú ìmánì, ṣe pẹ̀lú wípé ó ní bùkátà Ọlọ́run ló fi bẹ̀ ọ́ níṣẹ́ àdúrà, ṣe dáadáa. Wọ́n ní kó wá bá wọn kọ́ ilé, èèyàn bẹ̀ ọ́ níṣẹ́ kó wá bá mi kọ́ ilé o. Nígbà tó bá débẹ̀, tíráì kó gbìyànjú pé kí ilé tí wọ́n gbé fún ẹ kókó kọ́ ni kó kọ́ dáadáa. Wọ́n fọwọ́ jẹ bàbá ẹbí, alákòóso ẹbí, olórí ẹbí, gbìyànjú kó o tẹ́bí ṣe, má jẹ́ kẹ́bí ó bàjẹ́. Gbìyànjú ńjọ́ tó o bá sí ń bẹ̀ máa sọ wípé ah, ńjọ́ tí bàbá alágbájá, bàbá ìyá alágbájá, ńjọ́ tó wà lásìkò tó wà ń bẹ̀, àwọn máa tíráì ó ṣiṣẹ́ o, àwọn àmì iṣẹ́ tó ṣe nìyí. Ká gbìyànjú bẹ́ẹ̀, ká ṣe iṣẹ́ dógóńgó, nítorí pé Ọlọ́run tó rán wa ń ṣẹ́, ó ní ká ṣe dógóńgó ni. Ọlọ́run má ṣàìkọ́ wa máa ṣe. Àjùlọ ní tíyàn bá ṣe iṣẹ́ dáadáa, àjùlọ ló ní lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ èèyàn, lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ èèyàn. Bí èèyàn bá ṣe iṣẹ́ dáadáa tí wọ́n rán, tó bá ṣe dáadáa, ó ní iyì lọ́dọ̀ Ọlọ́run, ó sì ní àgbéga lọ́dọ̀ Ọlọ́run, ó sì ní àgbéga àti iyì lọ́dọ̀ èèyàn náà. Bó o bá bá èèyàn ṣe tó bá ṣe dáadáa, ó di dandan kínú rẹ̀ dùn, kó o sì yí onítọ̀hún pé ẹ kú iṣẹ́. Bí èèyàn bá wá dédìí iṣẹ́ tó ṣe nì, ta ló kọ́lé yìí fún ẹ? Lágbájá ọmọ lágbájá ni. Á pè wá kó wá kọ́ mi ìfẹ́ mi náà. Ọlọ́run má ṣe kọ́ wa bí wọ́n ṣe nínú gbogbo iṣẹ́ tọ́lọ́run bá rán wa. Ọlọ́run má ṣe kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe, ọlá títóbi Ọlọ́run. Inú àwọn àjùlọ àti àgbéga tọ́lọ́run fún ẹni tí ń ṣiṣẹ́, tí sì ń ládìí àti ńlá níyàn pé iṣẹ́ tí wọ́n gbé fún mi mo gbọ́dọ̀ ṣe dáadáa. Inú àwọn ọlá tọ́lọ́run fún àwọn irú èèyàn bẹ́ẹ̀, á kà mélòó kan fúnra wọn kí ilé jẹ́ ìtúraká, Ìwúnilérí, ìtọ́nisọ́nà fún gbogbo àwa tọ́lọ́wọ́n bá la iṣẹ́ bọ̀ lọ́rùn wípé ká ṣe. Àkọ́kọ́ ọ̀nú ẹ̀, muhabbatullahi ta'ala. Ọlọ́run ó nífẹ̀ẹ́ ẹni tó láníyàn pé kí n ṣe iṣẹ́ tí wọ́n rán mi kí n ṣe dáadáa. Ọlọ́run ó nífẹ̀ẹ́ òun tọ̀. Gbogbo ìgbà tọ́lọ́run bá la iṣẹ́ bọ̀ ẹ́ lọ́rùn, àbíyàn náà ló bá la iṣẹ́ bọ̀ ẹ́ lọ́rùn, ló wá ládìí àti ṣe iṣẹ́ náà dáadáa, ó wá láníyàn àti ṣe iṣẹ́ náà dáadáa, ó sì wá ṣe dáadáa bí wọ́n ṣe rán ẹ sí, Ọlọ́run ó nífẹ̀ẹ́ o. Ìhun sábàbí yẹn tí ó ti wáyé bẹ́ẹ̀ nú àrò àní Muhammad sallallahu alayhi wa sallam fi hadith Anas anna Rasulallah sallallahu alayhi wa sallam qala, aw fi hadith Aisha anna Rasulallah sallallahu alayhi wa sallam qala inna Allaha yuhibbu ahadakum idha amila amalan an yutqina sallallahu alayhi wa sallam. Hadith náà àwọn àfa sọ̀rọ̀ lérí ẹ̀ púpọ̀, àmọ́ èyí tó dájú ní pé hadith náà ó fẹsẹ̀ rinlẹ̀, tó sì ṣe é sọ̀rọ̀, tó sì jọ mọ́ àwọn nǹkan míì nínú àwọn ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní àníbi ní sallallahu alayhi wa sallam fi yí wa wípé Ọlọ́run ọba ti kan lára rẹ̀ ní máa ń nífẹ̀ẹ́ sí àwọn ẹnìkan, èyí tó jẹ́ wípé Ọlọ́run la iṣẹ́ bọ̀ wọ́n lọ́rùn, àbí èèyàn la iṣẹ́ bọ̀ wọ́n lọ́rùn, wọ́n sì wá ṣe iṣẹ́ náà, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe iṣẹ́ náà, wọ́n ṣe iṣẹ́ náà dáadáa. Ọlọ́run máa ń nífẹ̀ẹ́ sí àwọn èèyàn bẹ́ẹ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀, àwa kọ́. Wa ma yantiqu anil hawa. Ọba ti jẹ́ pé ànábì ló sọ, bó ṣe rí gan náà ló sọ ọ́. Ìwọ tó wá ní àdíyà àti máa ṣe iṣẹ́ fáwọn tó rán ẹ iṣẹ́, àti gbìyànjú àti ṣe iṣẹ́ náà dáadáa fáwọn tó rán ẹ iṣẹ́, ìjẹ́ Ọlọ́run ni, ìjẹ́yàn náà ló rán ẹ iṣẹ́ ni. Ó wá dìde pé iṣẹ́ tọ́lọ́run rán mi, iṣẹ́ tíyàn rán mi, mo gbọ́dọ̀ ṣe dáadáa. Ahabbakallah, Ọlọ́run nífẹ̀ẹ́ o, Ọlọ́run nífẹ̀ẹ́. Ọlọ́run dákun má ṣàì nífẹ̀ẹ́ wa, má ṣàì kọ́ wa má ṣe. Mo tó wá fẹ́ pa ìtàn kékeré kan fún inú hadith àní Muhammad sallallahu alayhi wa sallam, tá à ń pè ní hadith kìtì àti hadith kan tó jẹ́ pé ń sọ̀rọ̀ lérí Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu. Ànábì jókòó njọ́ kan pẹ̀lú àwọn sàábì ẹ̀, ló wá wò ṣùṣùṣùṣù nínú tọ́lọ̀ wọn bá fi ń mọ̀. Ó ní in la utayanna ra'ya gadan rajulan rajulan yaftahu Allahu ala yadihi yuhibbuhu Allahu wa rasuluhu wa yuhibbu Allahu wa rasulahu. Ẹ̀yin sáré mi, ẹ gbọ́ o, tó bá di ọ̀la, mo fẹ́ gbé ọ̀pá àṣẹ, ọ̀pá oyè lé ẹnìkan lọ́wọ́ nínú yín, tó jẹ́ wípé ìran iṣẹ́ láti lọ jíṣẹ́ mi, jíṣẹ́ kan, láti lọ sí ìlú kan tá à ń pè ní Khaybar, láti lọ sọ ọ́ di ìlú Islam. Tó bá dọ̀la, yín gbé àṣẹ lé lọ́wọ́, òun ní fi ṣaṣáájú, òun ní fi ṣaṣáájú ogun. Yóò lọ bẹ̀ ìlú kan tá à ń pè ní Khaybar, yóò lọ bá ń ṣí ìlú náà, yóò sọ ọ́ di ìlú Islam. Ẹni tá a wí yìí, ó nífẹ̀ẹ́ Ọlọ́run púpọ̀, Ọlọ́run náà sì nífẹ̀ẹ́ òun náà. Ó nífẹ̀ẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run sì nífẹ̀ẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ó bá àtà náà sọ yadukuna fi haula. Àwọn sàábì ànábì wọ́n wá ń wo ta ni ó wà jẹ́, ta ni ó jẹ́, ta ló nífẹ̀ẹ́ Ọlọ́run tọ́lọ́run náà sì nífẹ̀ẹ́, ta ló nífẹ̀ẹ́ ànábì tó ànábì náà sì nífẹ̀ẹ́, tọ́lọ́run pé tí ó yẹ pé tó bá lọ dí ogun yìí yóò ṣeé ṣe fún un. Ta ni? Gbogbo wọn ń fẹ́ kí ànábì dárúkọ tòun pé èmi ni mo fẹ́ ṣiṣẹ́ náà, èmi ni mo fẹ́ ṣiṣẹ́ náà. Nígbà tí ilẹ̀ wa mọ́, ànábì wa pé àwọn sàábẹ̀, àwọn sàábẹ̀ wa kójọ lọ́dọ̀ ànábì. Ànábì wa ń béèrè pé àyìnà Ali, níbo ni Ali wà? Wọ́n ní Ali àlàáfíà ò sí fún, ojú kan dùn. Wọ́n ní ẹ lọ pè wá fún mi. Ànábì bá tutọ́ kan sójú, ọba hatọ́ sójú ẹ̀, Ali bá ríran. Ọlọ́run bá wá gbé àgbá ọ̀pá àṣẹ yìí láti lọ sí Khaybar, láti lọ sọ ọ́ di ìlú Islam. Ọlọ́run wá gbé fún Ali. Kí la fẹ́ lò nú ìtàn tí mo sọ yìí ni wípé nígbà tánábì fẹ́ sọ, ó ní ẹnìkan lòún fẹ́ fún Olúwa rẹ̀ sí, Ọlọ́run nífẹ̀ẹ́, ànábì náà sì nífẹ̀ẹ́, òun náà sì nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run náà, òun náà sì nífẹ̀ẹ́ Ọlọ́run, ó sì nífẹ̀ẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam.
Ń jásí wípé ẹni tí mo fẹ́ rán ni òun ló lè ṣiṣẹ́ mi, sallallahu alayhi wa sallam. Ẹni tí mo fẹ́ rán ni òun ló lè ṣiṣẹ́ náà fún mi. Bó ṣe lè ṣiṣẹ́ náà fún mi tán, tó sì ṣe tí ó bí ó ṣe ṣe dáadáa tó, bẹ́ẹ̀ náà lọ́lọ́run sì nífẹ̀ẹ́, ànábì náà sì nífẹ̀ẹ́, sallallahu alayhi wa sallam. Ọlọ́run nífẹ̀ẹ́, ànábì náà sì nífẹ̀ẹ́, nítorí pé ẹni tí ó ṣe iṣẹ́ náà dógóńgó ni bí mo ṣe ń fẹ́, sallallahu alayhi wa sallam. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Eléyìí ń já sí wípé iṣẹ́ ààbọ̀ kì í ṣiṣẹ́ ọmọ èèyàn. Yìí ló fa sábàbí tí ànábì fi ń sọ wípé yaftahu Allahu ala yadi al-Khaybar. Bí ó bá lọ ní ogun tí mo rán yín, yóò ṣe lógóńgó. Ọlọ́run dákun má ṣe ẹ̀kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ali sì lọ lóòótọ́ bẹ́ẹ̀ ní Khaybar, ó sì ríṣẹ́ náà tánàbí rí, ó gbé fún, ó sì rí iṣẹ́, ó sì wá jábọ̀ fani Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ bí yẹn bá ṣe iṣẹ́ tó sì láníyàn àti ṣe, tó sì wá ṣe dáadáa, yuhibbuhu Allahu wa rasuluhu, Ọlọ́run nífẹ̀ẹ́, ànábì náà ó nífẹ̀ẹ́. Bí yẹn bá jẹ́ nìkan tí máa ń ṣe iṣẹ́ dáadáa, àwọn àǹfààní tí ń bẹnu ẹ̀, jalabu nasi ila hubbi din. Bí yẹn bá ń ṣiṣẹ́ dáadáa, ló jẹ́ ìmàle ní ṣe iṣẹ́ dáadáa, yóò fa sábàbí kí ẹ̀sìn Islam náà wu ẹlòmíì. Ní iṣẹ́ tọ́lọ́wọ́n bá rán ẹ àbí tí yàn án rán ẹ pé kó o ṣe, bó o bá ṣe é dògóńgó dáadáa bọ́lọ́hún ṣe rán ẹ, bí yàn náà ṣe rán ẹ, yóò fa sábàbí kíkí ni kéèyàn tó rán ẹ ńṣẹ́ náà kó nífẹ̀ẹ́ ọ, kó sì nífẹ̀ẹ́ ẹ̀sìn ẹ. Ẹ rà wọn sàábì àná Muhammad sallallahu alayhi wa sallam, àbáwọn ẹni ire lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n polongo Islam kiri, tó jẹ́ wípé wọ́n rìn káàkiri àgbáríjọ ayé láti wá, láti lọ ṣe kíni, láti lọ tà, láti lọ rà. Islam dé China, Islam dé Benin tá a wà yìí, kì í ṣe pẹ̀lú ogun, kì í ṣe pẹ̀lú àdá, ìwà tí wọ́n rí lọ́dọ̀ àwọn èèyàn ni. Tó jẹ́ wípé inú àwọn tí máa ń ṣòwò kiri, tó jẹ́ pé wọ́n máa lọ ta nǹkan, tó bá dọ́dọ̀ àwọn kèfèrí pé ẹ ta kínní yìí fún wa, ẹ ta kínní yìí fún wa, tó bá ti di ọjà 8 lọ́hùn, lẹ́yìn oṣù 3 lọ́hùn, á padà mówó yín wá fún yín, á sì ká àlùkáwà ní fún yín. Táwọn eléyìí, àwọn èèyàn wọ̀nyí tó bá ní, wọ́n bá rí wọn, wọ́n máa ń ní àmánà sí wọn, wọ́n máa ń fún wọn lówó náà, wọ́n máa ń fún wọn lẹ́rù tí wọ́n bá ń wá, tó jẹ́ pé wọ́n máa ń padà sí ìlú wọn pẹ̀lú ohun tí wọ́n rà láì má sanwó. Nígbà tí àsìkò tí wọ́n dá fáwọn tí wọ́n ra nǹkan lọ́dọ̀ wọn bá tó, wọ́n máa ń gbé owó wọn wá fún wọn pẹ̀lú àmánà. Àwọn kèfèrí wọ̀nyí wọ́n máa wá béèrè lọ́dọ̀ wọn wípé ẹ ṣàlùkáwà ní ẹ̀sìn mú un ṣẹ. Àwọn ẹnìkan wà, wọ́n yìí ṣàlùkáwà ní kí wọ́n mú un ṣẹ. Ẹ̀sìn wo lẹ́yìn wá ń ṣe? Pé wọ́n ní Ìsìláàmù ni, Ìsìláàmù ló kọ́ wa bẹ́ẹ̀, Ìsìláàmù ló rán wa bẹ́ẹ̀, Ìsìláàmù ló ní ká ṣe é bẹ́ẹ̀. Wọ́n ṣe iṣẹ́ Ọlọ́run, wọ́n ṣe é dáadáa. Ọlọ́run wá ní káwọn ẹlòmíín wo bẹ̀ kó máa wù wọ́n, káwọn náà sì máa wọnú Ìsìláàmù. Yìí ló fa sábàbí tí Ìsìláàmù náà ó fi gbòòrò kárí ayé. Sábàbí kan nìyẹn tí Ìsìláàmù fi gbòòrò kárí ayé. Bẹ́ẹ̀ náà ni ó tún wáyé inú ìtàn nípa ká ṣe iṣẹ́ dáadáa nínú iṣẹ́ tá à ń ṣe fọ́lọ́run, àbí inú tí iṣẹ́ tí yàn án ra wa ká ṣe dáadáa. Islam Umar radiyallahu ta'ala anhu. Islam Umar gba ẹ̀sìn pẹ̀lú pé ń gbọ́ pé ẹnìkan ń ka Kùránì, ń gbọ́ pé ẹnìkan ń ka Kùránì tá à ń pè ní Sa'id, bàbá kan tá à ń pè ní Sa'id, òun ni ọkọ ẹ̀gbọ́n Umar, ọkọ àbúrò Umar tá à ń pè ní Fatima. Òun ní ń ka Kùránì ní Umar gbọ́. Nígbà tí Umar gbọ́, ó wá bọ́ sí i fún Umar nípa Kùránì tí ń kà dáadáa. Nígbà tí Sa'id ń ka Kùránì náà tó wá bọ́ sí i fún Umar, ó wá ṣe nǹkan lára Umar, ó wá béèrè lọ́wọ́ pé ọ̀rọ̀ ihun tó ń kà ní ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́, ká fún mi kí n gbọ́. Ó tó wá tó kà fún, ó sì wá kà á. Nígbà tó kà á, ó kà á dáadáa, ó wá jẹ́ ohun tó wú Umar lérí. Eléyìí já sí wípé bí èèyàn bá ṣe iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rẹ̀yàn, bí èèyàn bá ṣe dáadáa, ó tún lè wú ẹlòmíì lérí kó tún wọnú Islam. Àwa tá a wá jálá àfa tọ́lọ́run gbé kéwú fún, ó nídìí káwa náà ṣe dáadáa, ká ṣe é kó mọ́.
Ohun tọ́lọ́run ní ká ṣe ni ká ṣe, èyí tọ́lọ́run ọba kọ̀ fún wa wípé ká má ṣe, káwa náà má dé díẹ̀, ká má dé díẹ̀ kó lè wẹ́lòmíì lérí àti wọnú Islam. Nígbà tó jẹ́ pé àwa là ń pa, àwa là ń kún, àwa là ń kọ́, àwa náà là ń ṣe, bóò ló ṣe lè wẹ́lòmíì lérí tí ó fi wọnú ẹ̀? Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Ọlọ́run dákun má ṣe fi Islam fi yè wá. Ọlọ́run dákun má fi bú wa. Jama, nínú àwọn àǹfààní tí ń bẹ nínú ká ṣiṣẹ́ ká sì ṣe dáadáa ni wípé sábàbùn fi ruqiyyil mujtama. Bí èèyàn bá ṣiṣẹ́ dáadáa, kọ́fíńtà ní ẹni ó ṣe dáadáa, dókítà ní ẹni ó ṣiṣẹ́ dókítà dáadáa nílùú inú ìlú tó wà, yóò máa jẹ́ kí orúkọ ìlú náà máa lọ wájú, orúkọ tiẹ̀ náà ò sì ní parẹ́. Bẹ́ẹ̀ni tí máa ń ṣe iṣẹ́ dáadáa ní orúkọ ìlú tó wà yóò máa ga sí. Ìwọ náà gan tó ṣiṣẹ́ náà, orúkọ rẹ ò ní parẹ́, á máa sọ̀rọ̀ rẹ sí dáadáa. Yìí jẹ́ àǹfààní ńlá tó wà nù pé ká ṣiṣẹ́ dáadáa. Ọlọ́run dákun ṣe kọ́ wa máa ṣe. Gbogbo ọmọ ìyá mi ní jákèjádò ìlú Yorùbá tí yẹn ń gbọ́ mi lásìkò tá a wà yìí, bí èèyàn bá fẹ́ ṣiṣẹ́ dáadáa, bí èèyàn bá fẹ́ wá ṣiṣẹ́ dáadáa, kó jẹ́ wípé iṣẹ́ tí mò ń ṣe yìí mo fẹ́ ṣe dáadáa. Bó o bá fẹ́ ṣe iṣẹ́, kí iṣẹ́ náà jẹ́ iṣẹ́ tó dáa, àwọn kinní kan wà tó o gbọ́dọ̀ ṣe kí iṣẹ́ rẹ fi jẹ́ iṣẹ́ tó dáa. Tó o bá lè tíráì tó o ṣe àwọn nǹkan wọ̀nyí, iṣẹ́ rẹ ó já sí dáadáa, ó sì ní ìbúté èrò tó dáa nínú iṣẹ́ tọ́lọ́run bá rẹ̀ àbí ìyẹn bá rẹ̀. Àkọ́kọ́ nú ẹ̀, al-ibti'ad 'ani riya. Tó o bá fẹ́ ṣiṣẹ́ kan, má ṣe é ní ṣe kárí mi. Tó o bá fẹ́ ṣiṣẹ́ kan pé iṣẹ́ náà kó dáa, má ṣe é ní ṣe pé kí ni kárí mi. Nítorí tó o bá ń ṣiṣẹ́ kan pé kíyàn rí mi lórí ẹ̀, mọ̀ wípé iṣẹ́ náà kò lè dáa. Tó o bá ṣe é lè ní tó bá dáa, tó bá dọ̀la kò ní í dáa, nítorí pé àwọn ẹni tó ń ṣe é fún kọ́ lè rí ẹ, wọn ò sí ń bẹ̀ ńjọ́ tó ń ṣe, kò wá ní jẹ́ iṣẹ́ tí iṣẹ́ náà ní ìbúté èrò tó dáa. Tá a bá fẹ́ ṣiṣẹ́ kí iṣẹ́ náà dáa, ká jìnnà sínú kí ni kárí mi. Ẹlẹ́ẹ̀kejì, al-bu'd 'anil kasal. Al-bu'd 'anil kasal. Bó o bá fẹ́ ṣiṣẹ́ kí iṣẹ́ náà sì dáa, kó sì dógóńgó dáadáa, má ṣọ̀lẹ ń gba iṣẹ́ tó o fẹ́ ṣe, nítorí ọ̀lẹ kì í bá iṣẹ́ débi kankan. Ẹni tí a bẹ̀ ń ṣẹ́ pé kó ṣiṣẹ́ tí wọ́n á ṣọ̀lẹ lérí ẹ̀, tí ò gbìyànjú díẹ̀ lórí iṣẹ́ tí ń ṣe pé kí iṣẹ́ tí mò ń ṣe yìí kó lè dáa, kò níyànjú kan tó gbà ń bẹ̀, ẹ gbà wípé iṣẹ́ náà ò ní dógóńgó. Al-bu'd 'anil kasal, jìnnà sí ọ̀lẹ, jìnnà sí wípé bí n bá ṣe lè ní í ṣe lọ́la. Iṣẹ́ tọ́lọ́run bá gbé bọ́ tó làbọ̀ ẹ lọ́wọ́ tó ní kó o ṣe, gbìyànjú àti ṣe, kó sì má ṣọ̀lẹ ń díẹ̀, torí gbogbo iṣẹ́ tá a bá ṣe pẹ̀lú ọ̀lẹ kì í dógóńgó. Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe. Al-bu'd 'anil nifaq, al-bu'du 'anil nifaq, kúrò níbi iṣẹ́ tó ṣe níṣẹ́ mùnáfìkì, kúrò níbi iṣẹ́ tó ṣe fún èèyàn àbó ṣe fọ́lọ́run níṣe mùnáfìkì, kíyàn lè rí mi pé àmọ́ dáa, èmi ni mo dáa báyìí, àbí àti bá tìyàn jẹ́. Bó o bá ṣe iṣẹ́ kan níṣe ìbàjẹ́, ò ní ríṣẹ́ náà ṣe. Yíwùn ló fa sábàbí tọ́lọ́run fi baṣẹ́ àwọn kèfèrí jẹ́. Yura'una an-nasa wala yu'minuna billahi. Iṣẹ́ tí Ọlọ́run bá gbé bọ̀ wọ́n pé kí wọ́n ṣe, yura'una an-nasa bíi wọ́n ń ṣe é níṣe mùnáfìkì ni, wọ́n ń ṣe é níṣe òfófó ni, wọ́n ń ṣe é níṣe ìbàjẹ́ ni. Wọn ò nígbàgbọ́ sí iṣẹ́ tí wọ́n ń ṣe fọlọ́run. Ọlọ́run wá ba iṣẹ́ wọn jẹ́. Torí ẹ̀ lọ́lọ́run fi ba àwọn mùnáfìkì jẹ́, ó fi ba iṣẹ́ àwọn mùnáfìkì jẹ́, torí pé wọn ò ṣe é níṣe ìgbàgbọ́, wọ́n ń ṣe é níṣe ìbàjẹ́ ni. Ọlọ́run dákun má ba iṣẹ́ wa jẹ́, má jẹ́ kí iṣẹ́ wa jẹ́ níṣe ti mùnáfìkì. Ọlọ́run má ṣe kọ́ wa má ṣe, má ṣe dùn wá nú Ọlọ́run. Èyí tá a sọ yìí náà, Ọlọ́run yóò wúlò fún wa. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́, Ọlọ́run dákun má ṣe kọ́ wa má ṣe. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́, Ọlọ́run má ṣe kọ́ wọn má ṣe. Iṣẹ́ wa tá à ń ṣe, Ọlọ́run dákun má ṣe kún wa nú ẹ̀, ràn wá lọ́wọ́ ká lè ṣe é dógóńgó, ká lè ṣe é dáadáa bó ṣe rán wọn Ọlọ́run. Iṣẹ́ tí yàn ara wa náà, má ṣe kọ́ wa má ṣe, ká lè ṣe é dógóńgó, ká lè ṣe é dáadáa. Ọlọ́run dákun já níbùté èrò tó lálàáfíà, tó lálùbáríkà. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run.
Gbogbo àwọn tí ń náwó sínú iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run dákun má jẹ́ ó rẹ̀ wọ́n. Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó rẹ̀ wọ́n. Ọlọ́run má jẹ́ ó rẹ̀ wọ́n. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, aṣàdúrà fún gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń dá sí Sunna TV. Ọlọ́run má ṣàdúró tì wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.